Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o, gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo ibi tẹ́ bá ti ń wò mí. Inú mi dùn, ayọ̀ mi kún o. Olúwa ó ṣé, Olúwa ó ṣé. Mo dúpẹ́ fún Ọlọ́run ọba tí ò fi wá sílẹ̀ lórí ìrìn àjò Yorùbá Nation. Alihamdulilayi Rabbil Alamin. Mo kí gbogbo ẹ̀yin bàbá bàbá tẹ̀ ń ṣiṣẹ́ takuntakun. Mo kí bàbá mi Professor Banji Akíntóyè, mo dẹ̀ kí bàbá mi Májàsọ́lá, mo dẹ̀ kí bàbá mi Àrólé Babalọ́lá. Mo kí àwọn náà, wọ́n kú iṣẹ́ takuntakun, àtàwọn bàbá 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 bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mo dẹ̀ kí gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ lápapọ̀. Mo wá kí gbogbo ọmọlúàbí ilẹ̀ káàárọ̀ òjíire. Ẹ gbọ́, gbogbo ọmọlúàbí ilẹ̀ Yorùbá pátápátá, mo kí àwọn náà wípé a kú dédé àsìkò, a kú bójọjọ́ ṣe rí. Ẹ máa wò pé ìwọ ni mo tún mú wá fún wa, ọ̀rọ̀ nípa kó lè dá náà ni. Kó lè dá, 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 tó ti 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 dá. Àṣàṣe dànù, àṣàṣe tì, àṣàṣe tẹ́, a yàtọ̀ sí wọn jọ, a yàtọ̀ sáwọn gbàtú ẹ̀yọ̀, a yàtọ̀ sáwọn òmìnira nation. Ẹ jọ̀ọ́, torí ọlọ bàbá mi lẹ́kìtì, ẹ bá mi gbóhùn sókè, ẹ jẹ́ kọ́ mọ̀, ẹ jẹ́ kọ́ gbọ́. Gbogbo àwọn tó sọ pé Yorùbá Nation ti kú, gbogbo àwọn tó sọ wípé iṣẹ́ Yorùbá Nation ò tẹ̀síwájú mọ́, gbogbo àwọn tó sọ wípé kò sí nǹkan kan mọ́ jọ, gbogbo Yorùbá Nation, Yorùbá Nation ẹnu ló bá dé, gbogbo ẹ ti kú, kò sí nǹkan kan. Ojú tẹkẹ òjò rọ̀, ojú tẹlẹgàn èpè ọjà, gbogbo èpè dé lórí rọ́, gbogbo òṣìṣẹ́. Nítorí pé kí ni Bíbélì sọ wípé tí ìmọ̀ náà bá ṣe titi ènìyàn ni, a ó bì í wó, ṣùgbọ́n tó bá jẹ́ ti tòun Ọlọ́run ni, á dúró títí láéláé. Òun lọ̀rọ̀ Yorùbá Nation. Nítorí ìmọ̀ Ọlọ́run ni, òun ló ṣe dúró títí láéláé tí ò wó. Òun ni iṣẹ́ náà ṣe ń tẹ̀síwájú. Òun lọ́lọ́run ṣe ń gbọ̀nà àrọ̀nà ìyanu fi gbé iṣẹ́ náà jáde. Gbogbo ẹ̀yin tẹ́ ló ti kú, gbogbo ẹ̀yin tẹ́ ní kò sí nǹkan kan mọ́, gbogbo ẹ̀yin tẹ́ ní kí ló jẹ́ Yorùbá Nation, irọ́ ni wọ́n gbé dání, asọ́básá ni, kíní kan ni, tẹ́ ń fẹnu wa rọ́ọ̀fù, tẹ́ ń fẹnu já wáyà, ojú tì yín o. Ẹ jọ̀ọ́, bàbá mi lẹ́kìtì, ẹ gbóhùn sókè, ẹ jẹ́ kọ́ mọ̀.
Làwọn ẹni fífẹ́ sọ wá di ọ̀tá wọn. Wọ́n wà lọ́dọ̀ bàbá mi kan tí gbogbo yín ti mọ̀ bí ẹni mọ̀ wó lórí ọ̀rọ̀ rédíò tí a sọ̀rọ̀ nípa ẹni Yorùbá Nation Radio TV. Àwọn kan sọ wípé irọ́ ni, àwọn kan sọ wípé kò lè rí bẹ́ẹ̀. Àyè sọ wọ́n ti pọ̀ jù. Kẹ́ ẹ lè mọ̀ pé àwọn bàbá yẹn ń ṣiṣẹ́ takuntakun, kẹ́ ẹ lè mọ̀ pé wọn àdáṣe dúró. Mo fẹ́ gbé bàbá mi yẹn wọlé, kẹ́ ẹ rí wọn. Wọn á kí yín nísinsìnyí. Bàbá, ẹ káàsán sà.
Ẹ káàsán gbogbo ọmọ Yorùbá pátápátá jákèjádò gbogbo àgbáyé, àti ẹ̀yin tí ẹ nífẹ̀ẹ́ Yorùbá, tọ́ba àti joyè, gómìnà, gbogbo ẹ̀yin tẹ́ nífẹ̀ẹ́ Yorùbá. Mo tún kí bàbá mi Professor Banji Akíntóyè, the emirate of our time, pẹ̀lú àbúrò mi, ọmọ mi, Chief Sunday Adéyẹmọ Ìgbòho, the giant of Yorùbá. Ẹ ṣé púpọ̀, kò kí yín o.
Bàbá ìjà lè morúkọ yín sà. Lóòótọ́ àwọn ọ̀pọ̀lọpọ̀ tí morúkọ yín bọ̀dá tó fẹ́ kẹ́ dárúkọ yín lẹ́ẹ̀kan sí káwọn èèyàn lè mọ̀ yín.
Orúkọ mi ni wòlíì àti ajínrere Joseph Gẹ́gẹ́ Ojú, aka Àrólé Babalọ́lá ní Orísun.
Babalọ́lá
Ẹ ṣe sà.
Ẹ bá mi share.
Ìhà wo lẹ kọ sí ohun tí wọ́n ń pè ní òmìnira ilẹ̀ Yorùbá sà?
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ohun tí a ti ń retí lọ́lọ́run gbé dìde. Mo jẹ́ ọ̀kan nínú àwọn tí mo ní inú dídùn, tí kìí ṣe pé ènìyàn ló pè mí sí, bí ò bá jẹ́ pé Ọlọ́run tó ní go ahead mi dédé dánwọ́ ni. O ìhà tẹ́mi kọ tí mo kọ sí àtàwọn ẹlẹgbẹ́ mi tí a kó ẹgbẹ́ jọ tá à ń pè ní Yorùbá Leadership Forum, tí a sì ń gbìyànjú láti mú kí ọ̀rọ̀ wa kó dé orísun ìyanu. Ìhà tí mo kọ sí, gbogbo ara mi ni mo gbé bọ̀. Kò sí tó máa ṣẹlẹ̀ sí àlàáfíà Yorùbá Nation, tí kì í ṣe wípé mo nífẹ̀ẹ́ dénú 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 dọ́kàn.
Ẹ ṣé bàbá mi.
Ẹ ṣé.
Ó ti pọ́ tá a ti ń gbọ́ pé rédíò ń bọ̀, rédíò nígbà kan wọ́n tẹ̀sí ní pé rédíò rẹ pé ó ti kú. Ẹ̀yin bàbá kàtẹ́yìn ìyá wa, àyìn abiyamọ tòótọ́, ẹ kóra yín jọ papọ̀.
Ẹ wá sọ̀rọ̀ pé rédíò yẹn máa gbé dìde. Rédíò yẹn, bó ló ṣe jẹ́ sà?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣé rí ọ ní òfìfo àgbà ní máa ń dún. Nígbà tí a jókòó láti bí ọdún kan tí àwò àbá bẹ̀rẹ̀ sí ṣe meeting, àwọn kan wà tí wọ́n wà ní òkè òkun, bíi Ẹ̀dà Johnson, Akọ́mọlédè. Àwọn bẹ̀rẹ̀ sí jókòó ronú pé kí la máa ṣe tá a fi lè ṣe awareness dé inú oko, dé orílẹ̀-èdè wa. Bẹ́ẹ̀ láti mú suggestion wa pé rédíò tán pakú yẹn, ẹ jẹ́ ká gbé dìde. Bẹ́ẹ̀ la pé ọmọ tí wọ́n tó bẹ̀rẹ̀ rédíò ńgbà náà, Dr. Ayọ̀ Kókà àti Ayégbòkìkí, bá ṣe pè wọ́n sí meeting nìyẹn. Kókà ló ṣeé ṣe pé ó wà ń bẹ̀ pé ṣùgbọ́n owó ni ó máa ná wa, tá a bá sówó kò lè dìde. Mélòó ló máa ná wa? Sọ fún àpò máa ná wa ní $15,000 ká tó gbé dìde. Báwo la ṣe lówó? Torí gbogbo wa tá a jókòó ọ̀tá kóra jọ, èmi dà, èmi ni mo wà nílé, àwọn yòókù wà lókè òkun. Lọ́ba bẹ́ẹ̀ lọ́wọ́ bàbá, báwo la ó ti ṣe tí kì í ní òṣèlú nìtọ̀? Báwo ṣe ṣe nìyẹn? Bọ́n ṣe wo owó yẹn nìyẹn. Àwọn tó wà ní diaspora, wọ́n mú $14,000. Wọ́n ní káwa tá a wà nílé káwọn $1,000. Àwọn bù sí state by state títí dé ní gbogbo state yẹn try, wọ́n gbìyànjú, but ẹlòmíì ò rí tiẹ̀ san. Bẹ́ẹ̀ náà bẹ̀rẹ̀ sí náwó yẹn. Àwọn bíi mẹ́ta, ọmọ wa Elin, òun náà gbìyànjú. Obìnrin ni.
Ìyá ní Kogi.
Obìnrin gidi ni, is a good woman, àwọn tó nífẹ̀ẹ́.
Àwọn obìnrin inú Yorùbá Nation are strong.
Tó bá kó oúnjẹ tí ó jẹ, àkówó ẹ̀dá lẹ̀.
Mummy Ellen, God bless you.
So làbá sọ bá ṣe wá ní ọ̀dà, báwo la ń ṣe rédíò yẹn? Kókà wá ní tá a bá ṣe rédíò yìí, a gbọ́dọ̀ customize ẹ̀ kó jẹ́ rédíò fún Yorùbá Nation, kó dẹ̀ jẹ́ short wave radio. Tó ṣeé ṣe, ó ló ṣeé ṣe. Bá ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ nìyẹn. Ọlọ́run sì wàá dé ládé. Ọlọ́run wa bá wa ṣe òun lélẹ́yìí.
Ok, rédíò yẹn ti dé sà.
Ó ti dé. Kì í ṣe kó dé lásán, ó ti wọlé yanturu. Kì í ṣe pé ní iye tá a kọ́kọ́ customize, lóòótọ́ ń ná wa lówó tí jẹ́ mọ̀ pé ohun tí èèyàn kéréje bá ń ṣe. Èrò wa ni pé ká ṣe é, ká bẹ̀rẹ̀ sí í pín ọjà wa wò. Tá a bá ṣe é, ìbá 3,000 tó wọlé, tá a bá ṣe é tó ná wa ní nǹkan bíi 90, $100,000, tá a bá wá ṣe é, tá a bá pín, kí láti fi rí ṣàṣeyọkù làfún wa ní ó dá o, ẹ jẹ́ ká tà á. Tá a bá ti ń tà á, ká máa fi ṣèmíì, ká máa kó jáde, torí pé èrò wa ní pé Lè mọ̀ wà á lè máa wo channel Yorùbá ẹ̀kíní wa.
Títà tẹ fẹ́ ta. Ó sì ti dé ọ̀yá.
So òun láti wá rò wípé tẹlifíṣàn ẹ̀ ó ti wà, òun lè lè ń tẹ̀lé fún àwọn tẹlifíṣàn ẹ̀ nìkan pè ní Roku box.
Roku box.
Yes, Roku box. Kò sí Channel wa ti wà nínú ẹ̀ láti máa fi wo tẹlifíṣàn.
Ẹ o. Ẹ bá mi share.
Àwọn náà gbéra lọ sí Kútọ́nù pé ó dé o.
Ẹ share, share.
A dẹ̀ lọ́ọ̀ṣì ẹ̀ lọ́hùn. So èrò wa ni pé ká máa pín tọrẹ, ṣùgbọ́n tá a bá pín, a ní rówó ṣèmí.
No.
Owó tá a bá rí báyìí, kì í ṣe pé a fẹ́ gbà sápò wa, kó máa tún kó lọ, kó máa ṣèmí wálé, kó máa kó lọ, kó máa ṣèmí wálé. Òun làwọn wà fún ẹgbẹ́ yìí.
Ṣé ẹ gbọ́?
A sọ fún bàbá pé rédíò yìí kì í ṣe fún group wa, is for Yorùbá Nation. Gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ lẹ lè lọ síbẹ̀ sọ̀rọ̀ lédè tí àwọn yẹn máa gbọ́. Afẹ́ tó ń gbọ́ wa, gbogbo oúnjẹ bá sọ. Ṣé àwọn ìgbà àwọn tó bá ní data, kì í ṣe gbogbo àwọn tó wà lóko lórí data tó lè fi watch tí wọ́n bá sọ. Ṣùgbọ́n eléyìí, rédíò yìí, solar ló ń lò.
Ó ní solar.
Solar rí, ó ní solar ẹ̀ ló wà lórí ẹ̀ yìí. Ó ní torchlight, torchlight yìí ẹ̀ ó ní ọ̀fìn ríran tẹ̀, ó lè fi ṣáàjì fóònù ẹ̀.
Yorùbá máa ṣe nǹkan.
Ó lè ṣe, ó lè
Ẹni tó dùn mọ́ kó forí sọlẹ̀ á ti ṣe nǹkan.
Rédíò yìí, so iṣẹ́ tó ṣe ó pọ̀. So ìdí nìyẹn, kì í ṣe pé a fẹ́ tà á ká lè fi ṣòwò tàbí kí.
Mo ń wo ara ẹ̀ sí pé wọ́n kọ Yorùbá Nation.
Yes, ó wà bẹ́ẹ̀.
Yorùbá Nation FM, AM, shortwave, world receiver, USB, Player.
Bẹ́ẹ̀ni, gbogbo ẹ̀ ló wà ní function tó ní nìyẹn.
So ní under logo ẹ̀, ó ní Yorùbá Nation ló wà bẹ́ẹ̀.
So kì í ṣe pé bóyá.
Okay, ní under the logo, this is the logo of the Yorùbá Nations. So eléyìí tiwantiwa ní.
Tiwantiwa lélẹ́yìí.
Tiwantiwa.
Èló lẹ́yìn kọ̀ọ̀kan sà tẹ́?
ní títì.
Kì í ṣe wípé à ń lò láti fi lo ẹyọ kọ̀ọ̀kan ẹ̀ bó ṣe wà yẹn. Owó tó bá dé, òun náà ni àtà àfọwọ́kùn, torí ìgbà tá a kó dé custom, wọ́n tún gba 3.5 million lọ́wọ́ wa, wọ́n fẹ́ ṣiṣẹ́. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a sì á struggle pé kó ṣàlè jáde. Òun ló fi jẹ́ pé ẹyọ kan ẹ̀, wọ́n fẹ́ ra 35,000. Ẹ̀yin náà mọ̀ pé ọ̀rọ̀ amọ́ náírà ó ti dọ́là
Dọ́là.
Bẹ́ẹ̀ni.
La fi ṣe é, ṣùgbọ́n náírà tá a máa tà, tẹ́ ẹ̀ náà bá wo $35, 35,000 ní dọ́là, ẹ̀ mọ̀ pé owó Owó ìdákọ̀mọ́ ni.
Ìdákọ̀ mọ́ ni.
So ìdí nìyẹn tá a fi gbé sílẹ̀ bẹ́ẹ̀ pé kí iṣẹ́ yìí kó lè máa tẹ̀síwájú, torí pé ẹgbẹ́ yìí a ṣe é débi pé Ọlọ́run ti ràn wá lọ́wọ́ fún ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́.
Olúwa ṣe.
Ọlọ́run ti ràn wá lọ́wọ́ láti ní security wa department láyọ̀tọ̀.
Bóò ni àwọn tó wà lẹ́kọ̀ọ́, Ogun, Lagos State, Ogun State, Ọ̀yọ́ State, Ọ̀ṣun State, Kwara, Kogi, Ondo, Èkìtì, bóò ní ṣe máa get ẹ̀ sà?
Ẹ ṣe púpọ̀.
Bó ṣe máa dọ́wọ́ àwọn ènìyàn.
Gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ get ẹ̀, tó jẹ́ pé lórí sọ̀rọ̀sọ̀rọ̀ lẹ ti gbọ́, ẹ connect pẹ̀lú Bàbá Èkìtì. Bàbá Èkìtì, torí a ní depot mẹ́ta tí rédíò ìwà. Ìkan wà lẹ́kọ̀ọ́, depot kan wà lẹ́kọ̀ọ́, ìkan wà Ìbàdàn, ìkan wà Kwara. So àwọn tó wà ní Èkìtì, Kogi, Kwara, Ondo, wọ́n á gbà láti ìjọba send sí Kwara.
Wọ́n á gbà láti Kwara
Wọ́n á gbà láti Kwara State. Then àwọn tó wà ní Ọ̀ṣun, Ọ̀yọ́, wọ́n á gbà ní Ìbàdàn.
Ọ̀yọ́.
Àwọn tó wà ní Ògùn àti Lagos lọ sí border, wọ́n á máa gbà ní Èkó.
Ibẹ̀.
So ìdí nìyẹn bá ṣe ṣètò ẹ̀ nìyẹn pé kó lè súnmọ́lé. Gbogbo ẹni tó bá ti sọ̀rọ̀ lórí tẹlifíṣàn, lórí àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tẹ́ gbọ́, ẹ connect pẹ̀lú Bàbá Èkìtì. Bàbá Èkìtì máa ṣètò bí ó ṣe máa dọ́dọ̀ yín, wọ́n á sanwó.
Ẹ bá wa share.
Ṣùgbọ́n àkọọ́lẹ̀, torí orílẹ̀-èdè tá a wà yìí, kò sí àtrọ́ọ̀sì ẹni àtrọ́ọ̀sì gbogbo èèyàn o, ṣùgbọ́n inú mi ni mo mọ̀, mi ò mọ̀ nínú ẹlòmíràn.
ẹnì kejì.
Kì í ṣe pé láti fi ṣòwò láti torí ẹ̀ ṣe o. Ẹgbẹ́ wa ò ṣòwò, àtúnfowó sí ni lóṣooṣù, nítorí pé ẹgbẹ́ yìí, Yorùbá Nation Leaders Forum, àti ní ẹ̀ka ní gbogbo state tó wà ní.
Ṣé ó possible sà kí ènìyàn kan pè yín kó lóun fẹ́ ra 10, pé òun fẹ́ pè fáwọn ènìyàn òun nílò?
Bẹ́ẹ̀ ni, tó bá ló fẹ́ ra 10, ó máa dínwó. Ó máa dínwó torí a ṣètò 06 06. Tó bá jẹ́ pípé 10 ló máa rìn, ó lè di ẹni nìkan 2,000. Tàbí àti àwa náà ṣe.
Ẹ fún wa ní nọ́mbà yín sà.
Nọ́mbà mi tí ẹ máa rí WhatsApp ní 090
090 46
Ẹ mọ kọ́lẹ̀ o.
19
A sì máa sọ̀rọ̀ o.
Ó yẹ òdìdí sà.
090 46 19 41 44, 090 46 90 19 41 44. So bí ẹ bá ti pé Bàbá Èkìtì, ó máa dọ́dọ̀ yín. So àfúnilá kan nọ́mbà tí wọ́n máa ṣe sanwó sí, torí àdìgbà kan nọ́mbà sórí rédíò sí gan.
Bẹ́ẹ̀ni. Rédíò náà ni this is one of the àṣeyọrí of Professor Banji Akíntóyè.
Yorùbá Nation Akíntóyè.
Ó ti sọ. Professor Banji Akíntóyè. Professor Banji mú pupa díẹ̀ ní àti ní mo jóná. Professor Banji Akíntóyè àní olóyè Pẹ̀lú àwọn bàbá.
Bàbá mi lẹ́kìtì.
Collaboration pẹ̀lú Yorùbá Leadership Forum.
Forum.
Èmi ni mo jẹ́ chairman ẹ̀ home and abroad.
This is one of the àṣeyọrí.
Bẹ́ẹ̀ni.
The Yorùbá have already won one radio before during the ayé Baba Awólọ́wọ̀. But àwọn ajá kẹfà lọ́wọ́. Lára ògo Yorùbá yẹn ló padà wáyé.
Ó padà dé.
So ẹ jọ̀ọ́, Eléyìí kankan kankan náà máa fi gbọ́ wa. Ẹni tí à ń ṣe program, network yẹn ń lọ, ó ń dé, ó ń lọ bọ̀. Tó bá dé pé rédíò tí ń ṣiṣẹ́ ni, olúwa lè jókòó sí bí abẹ́
Abẹ́ igi.
Ní agbára Ọlọ́run.
Abẹ́ igi àánú.
Agbára Ọlọ́run, orí rédíò ilẹ̀ ti máa gbọ́ ìkíni bàbá fún ọmọ Yorùbá ní January 1, ní Christmas tó orí rédíò kí gbogbo Kábẹ̀sí rà.
Ṣé ẹ gbọ́? Hey, ẹ lọ rà á. Yorùbá rédíò.
Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Ẹ lọ rà á.
Ẹni tó ní ìrànlọ́wọ́, tó ní owó tó lè fún wa Ká lọ fi customize ẹ̀, ká bẹ̀rẹ̀ sí pé we are not disabled.
láti fi sponsor.
A máa pín láti lè get data àwọn ènìyàn wa tó nífẹ̀ẹ́ Yorùbá. Tẹ bá rí ẹni tó lè ràn wá lọ́wọ́, mo lè ṣe 1,000 fún wa, mo lè ṣe 2,000, mo lè ṣe 100,000. Àwa ready láti sponsor. Àwọn ènìyàn ti wà láti pín dé orí oko kí gbogbo èèyàn, torí rédíò yìí, tó bá wà nínú ìwò rẹ̀ tí òòrùn bá ti lè débẹ̀, ó máa gbọ́.
Kò ní dìná o. Ṣe gbọ́?
Bí àwọn Fúlàní ṣe ń gbé rédíò kọ́ ẹ̀kẹ́ gbé káàkiri tí wọ́n fi ń gbọ́ information wọn.
Ṣé gbọ́? Èyí wà lẹ́bí òsì.
A fẹ́ lo eléyìí láti jẹ́ kí information tá a bá ní kó dé gbogbo ìlú.
Kó fẹsẹ̀ múlẹ̀, kó káàkiri.
Àwọn ènìyàn wa tó jẹ́ media, mo bẹ̀, mo dúpẹ́ lọ́wọ́ yín. Iṣẹ́ tẹ̀ ṣe takuntakun pọ̀. Ẹ jẹ́ ká wá join hand pẹ̀lú ẹgbẹ́ yìí, ká bẹ̀rẹ̀ sí polongo rédíò yìí, ká lè polongo ohun tó bá ní láti sọ àwọn, torí ẹ̀yin náà ló máa ṣiṣẹ́ bẹ́ẹ̀, torí a fẹ́ kí gbogbo branch ẹ̀ kó wà ní gbogbo state kọ̀ọ̀kan, kó má sí pé information tó bá ń lọ sórí rédíò yìí, a máa dé ọ̀dọ̀ gbogbo, á jẹ́ authentic information.
Ẹ bá mi share o.
Ẹ ṣe gan.
Gbogbo ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi tẹ́ wà ní Èkìtì State, tí ẹ bá nífẹ̀ẹ́ sí rédíò yìí, ẹ contact bàbá Èkìtì.
Èkìtì gbòde.
Màá ju nọ́mbà bàbá gẹ́gẹ́ ojú sí yín direct. Ẹ̀yin tẹ́ wà ní Ondo State, ẹ contact Ọmọlúkà. Ọmọlúkà ju nọ́mbà bàbá sí yín. A ní àwọn ènìyàn wa tó pọ̀ ní Abẹ́òkúta lẹ́mísí, Ogun State. Yorùbá wù mí wà ń bẹ̀. Ìyá mi aláṣeyọrí Yorùbá tí ẹ mọ̀ sí ọmọ Ọbásanjọ́, Òmeyọ̀ wà ń bẹ̀. Ẹ contact wọn
Lẹ́kọ̀ọ́.
Lẹ́ wọn á dọ̀dọ̀ yín. Èkó, a ní Àlùkà. Àlùkà wà ń bẹ̀.
Èrò pọ̀ lẹ́kọ̀ọ́.
Bàbá mi Òwòlì ọmọ ọba.
Àwọn náà wà bẹ́ẹ̀.
Abíọ́dún Grace Chapel, àwọn náà wà ń bẹ̀. Ẹ contact wọn, wọn á fún yín ní nọ́mbà bàbá tí rédíò yẹn máa fi tàn káàkiri gbogbo ilẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ ni.
We need our freedom. Ìyà ń jẹ wá gan-an, àdẹ̀wà nínú Tó tún jáde síta.
Freedom.
Ilé náà tó ń bọ̀ lọ́nà, tó jẹ́ pé tẹ́ bá wà nulẹ̀, ẹ̀ẹ́kan máa wo Yorùbá TV bó ṣe wù yín. Òun rèé, ó ń bọ̀ ni o. Ẹ jẹ́ ká jọ ṣe, torí èní kọ́, torí ọ̀la ni. Á dára fún wa o. Bàbá, lẹ́ẹ̀kan tẹ́ bá mi kí àwọn ọmọ Yorùbá dáadáa.
Ah, mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá jákèjádò gbogbo orílẹ̀-èdè àgbáyé. Ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ takuntakun fún diplomacy, ẹ máa báṣẹ́ lọ. Ẹ̀yin ọmọ sọ̀rọ̀sọ̀rọ̀, mo kí yín. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín ló ti fẹ̀mí ẹ̀wé wu nítorí ọ̀rọ̀ yìí. Ẹlòmíì ti sọ ilé nù, ẹlòmíì ti sọ ọmọ nù. Nígbà bá délẹ̀ Yorùbá, wọ́n ní fi flag san fún wa.
Àmín.
Bákan náà ni mo dẹ̀ tún fún yín ní assurance lórúkọ bàbá mi, Professor Banji Akíntóyè, láìpẹ́ láì jìnnà, àdélẹ̀ ìlérí wa.
Àmín.
Láìpẹ́ láì jìnnà, àdélẹ̀ ìlérí wa.
Àmín. Àmín o,
Ẹ kú múra o. Gbogbo ohun tí oníkálukú bá ní nípa, ẹ jẹ́ ká ṣe é. Olúwa ràn wá lọ́wọ́ o.
This radio must stand. Ẹjọ́ délé dóko.
Àmín o, àmín o, àmín o.
Mo fẹ́ kó ní kálukú wa kó ní ìpinnu. Mélòó lẹ fẹ́ kó lọ sí abúlé yín?
Yes.
Gẹ́gẹ́ bí
Òmìnira. Mo bá bàbá mi kan sọ̀rọ̀ ní ìjẹta. Nígbà tó ń ṣírò owó tó ti send sílé pé kọ́fíṣọdún is over ₦10 million.
Kábíyèsí o.
Kíkẹ́ mílíọ̀nù ẹ wọ̀ wá lọ́wọ́.
Iṣẹ́ rí tí rédíò ìbá ṣiṣẹ́ dáadáa, àwa tó wà nílé kò ní ìdìpẹ́ ẹ̀ náwó.
Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá mi, ẹ káàbọ̀ padà sí orí ìkànnì aláyọ̀, orí ìkànnì Lady K Ìfẹ́ Olúwa Show. Ṣe rí rédíò yẹn, ó ti ń ṣiṣẹ́ dáadáa, ká lọ rà á ló kù. Rédíò Yorùbá Nation, rédíò ọmọlúàbí, rédíò ọmọ ògo adúláwọ̀, rédíò ọmọ aládé, ó ti ń ṣiṣẹ́ dáadáa. Ẹ̀yin ẹ lọ rà á.
Ẹ jọ̀ọ́, bá mi pín ara àṣeyọrí, ara nǹkan tá a fẹ́ fún ilẹ̀ Yorùbá nì. Ṣẹ́rí gẹ́gẹ́ bí àwọn bàbá mi gẹ́gẹ́ ojú ṣe sọ àti bàbá mi lẹ́kìtì, gbogbo àwa sọ̀rọ̀sọ̀rọ̀ pátápátá ló máa máa sọ̀rọ̀ nínú rédíò yẹn, both home and abroad. Ẹ gbọ́ mi, both home and abroad ni wọ́n máa máa sọ̀rọ̀ lórí rédíò yẹn. Ẹ jọ̀ọ́, ẹ bá wa pín, ẹ bá wa ṣí ẹ. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ fún àwọn èèyàn ní gift ọdún, ẹ ra rédíò yẹn fún wọn as gift ọdún. Ẹ fi rédíò yẹn ṣe gift ọdún fún wọn. Kò nídìí iná. Gbogbo ìtẹ́ máa sọ wípé ẹ pé àwọn èèyàn yẹn, ẹ̀ rí wọn pè, kò sí yẹn mọ́ bẹ́ẹ̀. With that radio, wọ́n á charge fóònù wọn. Ó ní solar, ó níbi tẹ́ ti lè charge fóònù, ó ní torchlight. Kò nídìí wípé wọ́n ṣẹ̀ṣẹ̀ lọ ra bátìrì, kò sí pé wọ́n ṣẹ̀ṣẹ̀ lọ wáná tó fẹ́ fi charge ẹ̀, kò sí pé wọ́n ṣẹ̀ṣẹ̀ wáná tó fẹ́ fi lò ó. Ògo ńlá lélẹ́yìí, oríire ńlá ni fún wa. Ohun tá a nídìí nílẹ̀ Yorùbá nìyẹn. $30 ni wọ́n pè é, that is ₦35,000 Nigeria money. Èèyàn tó bá ní $200, ẹ lè send ẹ̀ sí bàbá gẹ́gẹ́ ojú pé, "Bàbá, mo ní $200, ẹ gbà, ẹ bá mi fi ra rédíò fún èèyàn mẹ́rin." Ẹni tó bá ní $100, ẹ send ẹ̀ sí wọn. Ó ní 200, ó ní $500, ó ní $1,000. Ẹ fi ran ìrìn àjò Yorùbá Nation lọ́wọ́ kí gbogbo àwọn èèyàn kó gbọ́. Ẹ jẹ́ kí gbogbo àwọn màmá lábúlé tó máa sọ pé àárín náà àmọ́ tí ń lọ ní ìlú èmi lẹ́nu tún sọ pé ó ṣẹlẹ̀ ń bẹ̀ o, ẹ wá bù wá gbọ́, ẹ wá gbá wa láago, ẹjẹ́ àmọ́ ọmọ bí bá ṣe ń lọ. Kò ní sí gbogbo yẹn bẹ̀ mọ́. Gbogbo ẹ̀yin bàbá màmá tẹ wà ní diaspora, ọkàn yín á balẹ̀. Ẹ̀yin tẹ́ bá wà nínú ìbẹ̀rù wípé àwọn èèyàn ojú tó wà nílé, ìjẹ́ wọ́n rí ìròyìn gbọ́ báyìí, ìjẹ́ wọ́n mọ bó ṣe lọ báyìí, tẹ ṣẹ̀ṣẹ̀ wọ́n máa fi fóònù pè wọ́n, ẹ̀ tún pè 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 pè, kò sí náà tó fẹ́ fi charge fóònù, fóònù wọn ti kú. Ẹ̀ tún wá kọ́kọ́ sọ pé kí ló ṣẹlẹ̀ o? Ṣé kìí ṣe pé kidnapper ti dọ́dọ̀ wá o? Ṣé kìí ṣe pé kinní kan ti ṣẹlẹ̀ o? Gbogbo ìyẹn kò ní síbẹ̀ mọ́. Rédíò ìmọ̀ fi yín lọ́kàn balẹ̀. Iṣẹ́ tí rédíò ìmọ̀ ṣe pọ̀ gan. Gbogbo ẹ̀yin tí ẹ bá nídìí ẹ̀ bá jẹ́ orí platform Lady K Ìfẹ́ Olúwaṣọ lẹ bá ti nídìí ẹ̀, ẹ pè mí, màá fún yín ní nọ́mbà bàbá gẹ́gẹ́ ojú lẹ́sẹ̀kẹsẹ̀. Kì í ṣe pé màá ṣẹ̀ṣẹ̀ máa direct yín. Bó bá dẹ̀ jọ́mọ lúkà náà ni, wọ́n á fún yín ní nọ́mbà bàbá gẹ́gẹ́ ojú. Bó bá jẹ́ bàbá lẹ́kìtì náà ni, wọ́n á fún yín ní nọ́mbà bàbá gẹ́gẹ́ ojú. Bó bá jẹ́ òmíyọ́ ni, ìyá ọmọ Ọbásanjọ́ ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, bàbá Abíọ́dún Gospel, Yorùbá lówó mi gbọ́, àti tatú ni mo tún mi tó tún wà bẹ́ẹ̀ náà, Mass B, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìbàjẹ́ àwọn media tó wà nínú world media, we are one. Ẹ gbọ́ mi, ìbàjẹ́ àwọn world media, ìyẹn ní bọ́dì nínú àwọn bàbá àtàwọn bàbá yẹn lẹ bá pè, ẹ máa rí rédíò yìí rà, ẹ máa ríra. Wọ́n direct yín sọ́dọ̀ àwọn bàbá gẹ́gẹ́ ojú tó yẹ pé ẹ sanwó, wọ́n dẹ̀ lọ bá yín deliver ẹ̀ sí ibi tẹ́ bá ní kó lọ bá yín deliver ẹ̀ sí. Ẹ fi ṣe gift ọdún fún àwọn èèyàn yẹn, ẹ fi ṣe surprise fún wọn. Ẹlòmíì tẹ́ bá fún lówó pé gbà lọ rà, wọ́n lè má rà, ṣùgbọ́n tẹ́ bá ti sanwó fún àwọn bàbá gẹ́gẹ́ ojú, èmi Lady K Ìfẹ́ Olúwaṣọ, mo àṣọ yìí, mo fi ọwọ́ àwọn bàbá yẹn sọ̀yà. Wọ́n èyí ṣe oníjìbìtì yẹn, wọ́n ń ṣe ẹlẹ́bi. Bàbá gẹ́gẹ́ ojú, ìránṣẹ́ Ọlọ́run alàyè ni wọ́n, tí wọ́n sì ní ìgbàgbọ́ nínú ìpè bàbá wa Ayọ̀délé Babalọ́lá, ìpè 90 Church. Bàbá yẹn nígbàgbọ́ níbẹ̀, so kì í ṣe ẹni tó máa sanwó yín sókè. Wọ́n ń ṣe onímọ̀dàrú èèyàn. Àwọn eléyìí dúró tó wọ́n ń ṣiṣẹ́ Yorùbá Nation tọkàntọkàn ni wọ́n, yàtọ̀ sáwọn ọmọ àlè ọ̀dàlẹ̀ níbí. Ẹ bá wọn dòwò pọ̀, ẹ dán wọn wò, ẹ ràn wọ́n lọ́wọ́, ẹ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn. Iṣẹ́ bàbá wa Akíntóyè ni, iṣẹ́ bàbá wa Májàsọ́lá ni. Ẹgbẹ́ ohun tí wọ́n sọ, wọ́n ní ní agbára tọlọ́run, tí bàbá wa Professor Banji Akíntóyè bá máa kí wa fún Happy New Year, tí wọ́n bá máa fún wa ní kí ló máa ti pè, tó bá fẹ́ give speech fún gbogbo àwọn ọmọ kọlẹ̀ Yorùbá, inú rédíò ilẹ̀ ti máa gbọ́, inú ẹ̀ lẹ ti máa gbọ́. So ẹ tètè lọ get títí yé ojú òní tiwa. Yorùbá Nation no going back. Yorùbá Nation tún gbọ́dọ̀ ara yọ o, a tún gbọ́dọ̀ tuntun yọ, because wọn ò lérò pé ó lè ṣeé ṣe, wọn ò lérò pé irú eléyìí lè ṣẹlẹ̀, wọn ò lérò ẹ̀, wọn ò rókun ẹ̀, wọn ò rókun ẹ̀. So agbọ̀nà ara ya gbọ̀nà tuntun yọ. Ògo ni fún Ọlọ́run lókè. Lẹ́ẹ̀kan sí, mo kí wa kú oríire. Congratulations to us. Ara àṣeyọrí kan nìyẹn. Ní agbára Ọlọ́run, kò ní fọ́nì wípé nínú rédíò lẹ́wọ̀n ti gbọ́ wípé congratulations, we get our final destination. Àti dé orílẹ̀-èdè tuntun wa, èyí tí à ń ṣe kíni, tá à ń pò gbẹ fún láti gbà. Ọlọ́run á sì jẹ́ kó rí bẹ́ẹ̀ láìpẹ́ láì jìnnà. Wọ̀ nífẹ̀ẹ́ ẹnikẹ́ni ṣàwátì nínú wa. Èmi ọmọ yín náà tún ní Lady K Ìfẹ́ Olúwaṣọ. Èyí tẹ́ bá wò mí fúngbà àkọ́kọ́, ẹ subscribe sí YouTube channel mi. Bàbá mi lẹ́kìtì, mo kí yẹn, ẹ kú iṣẹ́ takuntakun. Ọmọ olúkà, ẹ kú iṣẹ́ takuntakun. Màmí àṣeyọrí, ẹ kú iṣẹ́ takuntakun. Ẹ mo yìnyín ẹ̀yin tẹ́ wà lé àkọsẹ́lẹ̀ ń ṣe bẹ́ẹ̀ ni, gbogbo ẹnu ni mo fi sọ.
Gbogbo ẹ̀yin media tẹ wà nílé, akọ iṣẹ́ lẹ̀ ń ṣe. Ah, ó lẹ́tíkẹ́, ṣé kéèyàn má lè sùn dọ́kàn ní ká sọ ni ẹnu ògbà rẹ̀, ṣùgbọ́n Ọlọ́run ò ní fi gbogbo yín sílẹ̀. Ẹ ní ṣe lásán, ẹ ti jìyà lórí ìrìn àjò Yorùbá Nation. Gbogbo ẹ yóò base media pátápátá, gbogbo yín pátápátá, ẹ máa jọ rẹ̀, wọn ò ní fẹ́nikẹ́ni nínú yóò ṣe àwátì. Nígbà tí ògo náà bá dé, ẹ ní dẹni àná àdúró tí yín nínú sàárè ní àṣẹ Èdùmàrè. Gbogbo ibi tí wọ́n ń kọ́ oore sí, Ọlọ́wọ́ bá mi ṣe fún gbogbo yín o. Ọlọ́run ò ní fi yín sílẹ̀, kò ní dójú àdúrà tì yín láṣẹ Èdùmàrè. Ẹ wá jọ, gbogbo ẹ̀yin bàbá, màmá, ẹ bá wa share ètò yìí, ẹ subscribe sí YouTube channel mi. Tẹ bá wò mí for the first time, ẹ subscribe sí YouTube channel mi. Ẹ̀yin tí ẹ bá fẹ́ ṣe owó láti Canada sí Nàìjíríà, láti America sí Nàìjíríà, ẹ jẹ́ pé bí ọmọ yín lẹ́dẹ́kẹ́ ìfẹ́ Olúwaṣọ, ẹ wá lórí referral code mi. Tí ẹ bá ti send $250, ẹ máa gba $30 bonus. Ó dẹ̀ lè dọ̀la kó tún sọ di $100, pé tẹ bá ti send $100 fún first transaction, ẹ máa gba $30. But ju gbogbo ẹ lọ, àti $100 àti $250, ẹ ṣáà máa gba $30 as bonus. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ti lò ó, mo dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ti complete títí yín. Ẹ bẹ́ ṣe ń lò náà ní mo rí lọ́dọ̀ mi. Ẹ ṣeun gan, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ojú òní tì yín o. Gbogbo ẹ̀yin tẹ́ ti complete, ẹ̀yin tí lọ́ bá mi complete, ẹ ojú òní tì yín o. Ẹnu gbẹ o, ẹ ṣàánú mi o, ẹ ṣàánú mi o. My eyes is pushing me. Mo lẹ́nu gbẹ, ojú wá ń tì mí. My eyes is pushing me. Ẹ jọ̀ọ́, ẹ lọ complete, ẹ ṣàánú mi o. Ebi ò ní pa yín, àbúrò ò ní ṣẹlẹ̀ sí yín o, ọwọ́ ọ̀tá ò ní ká yín o, àbúrò ò ní dé bá yín. Ẹ má gbàgbé gbogbo àwọn product iléeṣẹ́ tí hàn táǹtà lọ́lọ́kan òjọ̀kan, gbogbo ẹ̀ ṣe ta wàràwàrà. Ẹ patronize èmi náà, ọmọ yín, ẹ ṣàánú fún mi. Ojú ò ní tì yín. Ire lójú owó, ire lójú gbogbo yín máa rí làṣẹ Èdùmàrè. Ẹ ṣé gan, mo dúpẹ́ o. Ó dàbọ̀.